Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan ká ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tá a tún gbé dé láàárọ̀ yìí. Ojú tẹkú fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi kò ní di lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ẹ̀rí pẹ̀rín òní tòní bá dé, ẹ̀rín ni mo fi wọlé. Ẹjọ́ ta ló sọ pé kò sí Ọlọ́run? Aṣièrè sọ lọ́kàn ara rẹ̀ pé Olúwa kò sí. Wọ́n ní Bíbélì, bí Bíbélì ṣe sọ nìyẹn. Ẹnikẹ́ni tó bá rò pé ẹni tí yà ń jẹ, Ọlọ́run ò lè gbèjà ẹ̀, irú onítọ̀hún ti yí lórí. Ẹni bá sì rò pé òun Alpha and Omega lòun, òun lòun lè ṣe gbogbo ẹ̀, tí ò sẹ́ni tó fẹ́ bì òun lọ́wọ́ wò, ẹ sọ fún pé òkú ni. Àsìkò rẹ̀ ò tí ì tó lọ́dọ̀ Ọlọ́run ni. Básìkò bá tó, pàṣọ ayọ̀lù. Gbogbo ẹ̀dá tó mọ̀ ọ́ pa, tó mọ̀ ọ́ bò, tó mọ̀ ọ́ bẹ́, ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé ìyà sì ń bọ̀ wá jẹ́, ìyà ń jẹ nǹkan míì lọ́wọ́ ni. Ọ̀rọ̀ mi dorí òdorí lónìí, ó dorí àwọn Fúlàní tí wọ́n sọ pé àwọn ó pa àwọn ọmọ Nàìjíríà run, torí kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ń dà láàmú. Wọ́n ti gbàjọba nílẹ̀ Haúsá, wọ́n ń da Yíbò láàmú, wọ́n ń dà wa Yorùbá náà láàmú. Wọ́n wá ń lògbèsí ayé bí ẹni pé kò sírú àwọn. Wọ́n ń lògbèsí ayé bí ẹni pé àwọn gan ni Alpha and Omega. Wọ́n ń ṣe bí ẹni pé àwọn lọ̀gá gbogbo wa ní Nàìjíríà. Wọ́n ń wò wá pé gbogbo àwa àrùn tó kù àbí àwọn la wà. Wọn ò mọ̀ pé jọ̀kan jọ̀kan ó jọ̀kan tágbára ó kú lọ́wọ́ àwọn, tí pọ̀pọ̀ ó pẹran, tíyàwó lọ́ta, táwọn ò ní dúró jẹ́ ń bẹ̀ sí ni ó máa dùn lẹ́nu tiwa. Fúlàní ti gbàgbé wípé egele gbémi, egele gbémi, ìjọ kan ni ó parí, ìjọ kan ni ó mọ. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wà nínú ẹkún lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá ń jà fitafita pé báwo ni Nàìjíríà ò ṣe ní bọ́ lọ́wọ́ àwọn àyèkáyè tí Buhari fi gbà wọ́n. Ṣẹ́giṣẹ́gi ti ṣẹ́ẹ̀dì mọ́ wọn nídìí báyìí. Ọlọ́run ń lo àwọn National Assembly fún wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ṣé ẹ rí ibi tógun ti ń ṣẹ́ bọ̀? Ó ní ìgbà tí ojú àwọn Haúsá tójú wọn ti là, ìgbà yẹn lógún ti ń ṣẹ́ bọ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, Nàìjíríà, Fúlàní ò lọ́rẹ̀ẹ́ mọ́ lẹ́yìn ìran Fúlàní ẹgbẹ́ wọn nìkan. Yíbò ti takò wọn, Yorùbá takò wọn, Haúsá takò wọn, kódà àwọn elite ń takò wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti ran àtẹ́lìtì Yorùbá, àtẹ́lìtì Haúsá, àtẹ́lìtì Yíbò, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń takò wọn báyìí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bill kan wà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pass ní Senate. Kí ni bill yẹn sọ? Ó ń sọ nípa regulation of cattle rearing. Kó má yà wá lẹ́nu pé láìpẹ́, ànípẹ́ rí tí ò ní sí pé Fúlàní kó ẹran jẹ láàrin ìlú mọ́. Bókọ̀ràn yẹn, wọ́n rọra ní ranching tá à ń ṣe láyé 80s, wọ́n á padà síbẹ̀. Nígbà tán bá dẹ̀ kẹran jẹ káàkiri mọ́, àgbẹ̀ ti ṣoríire, àgbẹ̀ ti dúró. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, kò sí pé wọ́n ń gbalẹ̀ onílẹ̀.
Ilẹ̀ tó o bá ní nílùú yín, wọn dẹ̀ wà nílùú mọ́ báyìí, tòrá Haúsá ti yarí láfikún fìlú àwọn lẹ̀. Wọ́n á padà sí Niger, wọ́n á padà síbi tán ti ń bọ̀ ni. Ṣọ́ọ̀bù ò ti bàdí Fúlàní báyìí. Apá méjì ni fídíò tí mo fẹ́ ṣe yìí ní ọ̀ tí mò ń ṣe lọ́wọ́ yìí, apá méjì ló ní. Apá àkọ́kọ́ ó ní lórí ọ̀rọ̀ ẹran Fúlàní, ìmáa kẹ́ran jẹ, ìmáa pa wá kiri. Àwọn Senate resolution sí yẹn, máa kà yẹn fún wa àdẹ́ẹ̀tú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ní lórí wípé pípín tí wọ́n ní kí wọ́n pín Nàìjíríà sí region. Jẹ́jẹ́ mọ̀ pé ìbànújẹ́ láti dé bá Fúlàní gan gidi tààrà, torí pé bọ́ǹbù méjì ló bá wọn at the same time. Tẹ́dà bá ń ṣe nǹkan sẹ́ẹ̀ tó ti rò pé kò sẹ́ni lè mọ́ òun, kó fọkàn balẹ̀. Ọlọ́run tí kì í léèyàn kó tó múyàn lọ́lọ́run. Tí ìlù Yorùbá ní tí ìlù bá dún ládùúdù tó dún pọlá pọlá pọlá, ìlù yẹn fẹ́ ya. Ó ti ga jù, ó ti pọ̀ jù fún Fúlàní. Ègélégbé mi wọ́n ti pọ̀ ní Nàìjíríà. Ọlọ́run wa lòun ṣe tóun dé. Àkọ́kọ́ náà, òyìnbó kan sọ pé there is no just ruler that will want his territory to be divided. Ẹ lè rí olórí dáadáa kan tó máa fẹ́ gbogbo ibi tóun ṣe olórí dé, tó máa fẹ́ kí wọ́n bóun pín, kọ́ wá fi àlà sí pé ibi ní gbogbo bí lòun ṣe olórí dé tẹ́lẹ̀ o, ṣùgbọ́n a ti fi àlà sí o, ibi nìkan ló lè ṣe olórí dé, ẹlòmíì ló máa ṣe olórí dé bí. Kò sí olórí tó dáa tó jẹ́ kó lórí tòótọ́ tòótọ́ tó máa fẹ́ kán pínrú ẹ̀. There is no just ruler that will want his territory to be divided. Ìjọba ti rí i pé ọwọ́ ti bàjọba àwọn. Ìjọba ti rí i pé bá a ṣe ń bọ̀rọ̀ yìí lọ yìí, Nàìjíríà máa pín láìpẹ́. Wọ́n wá padà sí drawing board. Wọ́n wá lọ wò pé kí ni tó fà á everybody fi ń kígbe afẹ́ pín, afẹ́ pín. Wọ́n rí i pé gbogbo àṣà ó nawọ́ sí Fúlàní àtẹ̀ràn wọn. Wọ́n rí i pé ó nawọ́ sí Fúlàní àtẹ̀ràn wọn. Bíi ọdún 15 sẹ́yìn, Yorùbá ò bá wọn pariwo pé a fẹ́ pín rí. Kódà àwọn kọ̀ọ̀kan lẹ̀ Yíbò gan náà ń pariwo Biafra nígbà náà, látìgbà tí civil war ti ṣẹlẹ̀ tó dẹ̀ ti parí. Nígbà tí gbogbo ẹ̀ lọ lọ́tún lọ́tún, tí Fúlàní ò dà wá láàmú lẹ̀ Yorùbá, kò sẹ́ni tó pariwo pé a fẹ́ pín. Àmọ́ all of a sudden, since 2015 tí Fúlàní dé Rúmọ̀gàlè, tí wọ́n láwọn wọ̀lú, àfi káwọn máa pa àwọn èèyàn run. Kódà ńgbà tí Boko Haram bẹ̀rẹ̀ láyé Ọbásanjọ́, wọ́n dé sàlẹ̀, wọ́n disturb wa rárá. Àwa Yorùbá ò ríro, kò sí tó kàn wá. Àwọn ọmọ wọn náà ń gbé, wọ́n gbé Chibok girls, wọ́n gbé kinní kan, àwọn ilé Ṣàríbù, wọ́n gbé gbogbo wọn, wọ́n délẹ̀ Yorùbá. So àwa Yorùbá ò kí ẹ̀ àsọpá fẹ́ pín, àtúnfàdúrà ràn wọ́n lọ́wọ́ ni. Àmọ́ all of a sudden, láti 2015 ni wọ́n sọ pé oyè tó kára àwò ó gbọ́dọ̀ kárẹ́ ẹ̀dẹ, Fúlàní gbọ́dọ̀ máa wá pa wá bí ó gbọ́dọ̀ máa jí wa gbé, ó di dandan káwọn gbalẹ̀ wa. Ni wọ́n ń lé Yorùbá sá kàbàkàbà, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pa wọ́n lóko lẹ̀ Yíbò, ni wọ́n ń ṣe tó wù wọ́n fún wa. Yorùbá wá wò pé pápá ò bá ṣe é ṣán, ẹ̀jẹ̀ á ká lórí. Nàìjíríà kúkú ti expire tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àjọṣepọ̀ wa ogun ti parí láti 2014. Ẹ ìbò kọ̀ọ̀rọ̀ kí Fúlàní máa wọlé máa wá pa wá, ẹ sà, ẹ̀jẹ̀ á pín. Yorùbá bẹ́ẹ̀ sì ní kọrin bẹ́ẹ̀. Ọlọ́run bá wa mú ọmọ ológo kan dìde nígbà náà, pẹ̀lú pé mọ̀ pé ìjọba Fúlàní ló wà lóde, ó sì ṣe àyà gbàgbà, ó volunteer ara ẹ̀, Sunday Igboho, pẹ̀lú torí pẹ̀lú bá ní Ààrẹ Ọ̀nà Kakanfò tí yẹn ń sá pamọ́ sábẹ́ òṣèlú tí ó fẹ́ jáde. Ìgbòho dìde confidently, ó damn consequence yẹn pé tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, ìtẹ́ ipa wá tó Fúlàní, enough is enough. Ó dìde. Ṣùgbọ́n torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, gbogbo ẹni bá dìde bóun fẹ́ gbèjálẹ̀ Yorùbá máa ní problem. Kí ló fà á? Torí pé àwa Yorùbá kì í support wọn, a máa ń pín sí kọ̀ méjì ni. Àwọn kan á máa speak in favour, àwọn kan á máa against.
Àwọn tó dẹ̀ máa sọ against ajá wọn tó lágbára. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wo ìjọba Fúlàní tó fi set up fún Ìgbòho, táwọn náà fi kún lọ́wọ́, tí wọ́n fi lọ dọ̀yà hágbòho lé. Wọ́n pa ẹni mẹ́ta, ẹni méjì sílé ẹ̀, wọ́n gbé àwọn bíi 12 lọ. Lady K náà wà nù àtòmíyalé àti gbogbo wọn bẹ́ẹ̀. Orí ló kó wọn jọ tí kọ̀kọ̀ kù sọ́run nínú wọn. Ojú wọn rí màbo. Gbogbo àwọn ẹni heroes and heroines ló yẹ kán jẹ́. Lady K nìkan lóbìnrin tán mú láàrin wọn. They are all heroes and heroines. Tó bá ń pàtàn lẹ Yorùbá, wọ́n á pàtàn àwọn ẹni yẹn mọ́, wọ́n á pàtàn wọn mọ́. Now, ọ̀gbẹ́ni yẹn nìkan la rí tó dìde. Ṣùgbọ́n nígbà tó yá, kò sí tó ń tọ́, kò sí tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ìjọba Fúlàní lópin. Tinubu dé, gbogbo ọmọ Yorùbá ò jẹ́ kí Tinubu gbádùn. Ìgbò ní kí Tinubu fòkò níṣò, àtàwọn Senate àtàwọn House of Reps ṣe bá wà la rán wọn lọ, ojú tiwọn náà wá là. Ariwo tá à ń pa lórí social media tí ẹ̀ pọ̀, wọ́n ní sọkúsọ là ń sọ, wọ́n ní àkànjábúlẹ̀ ẹnu ní. At the end of the day, Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run ní káwọn Haúsá gbọ́yé. Kíní kan dẹ̀ wà fáwúsá, táwúsá bá bá yín lọ́wọ́ sí kíní kan, ẹ mọ̀ pé nǹkan ọ̀hún ti ṣeé ṣe, torí àwọn corporate, yes is yes, no is no. Tó bá sọ fún yín páwọn ò lọ́wọ́ lọ nìyẹn, wọn kú bẹ̀rù, wọn bẹ̀rù kú. Haúsá náà wá dìde, àwọn náà wá pariwo pa fẹ́ pín. Ìgbò ń pariwo pa fẹ́ pín. Yorùbá àwọn tiẹ̀ síwájú course, aṣíwájú ogun làwọn. At the end of the day, ó rò parẹ́ ní síjọba ń gbẹ́rẹ́ pàkọ́ pé wo bó ṣe ń wò yìí, Nàìjíríà pín mọ́ ẹ lọ́wọ́, ayé ẹ lẹ́nu. Wọ́n ti wá ń fewé sóbì débi pé National Assembly fúnra wọn làwọn náà wá dìde pé ẹ jẹ́ ká restructure, ẹ jẹ́ ká go back to region. Region tí wọ́n wá fẹ́ pàápàá, wọ́n wá ṣe àwọn òfin lóríṣiríṣi, àwọn òfin lóríṣiríṣi. Àwọn òfin yẹn wá ba Fúlàní bí wèrè. Ara wọn rèé, ara àwọn òfin àkọ́kọ́, àwọn governors wa àgbà yẹn, àwọn governors wa àgbà yẹn, wọ́n kóra wọn jọ, wọ́n ṣe meeting ní South West, ní gbogbo South àti South East àti South West àti South South. Wọ́n ṣòfin pé kò sí open grazing mọ́, àwọn ò gbọ́dọ̀ rí kí Fúlàní kẹ́ran jẹ. Kí lórúkọ tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ yìí? Bóyè Bódèjò, olórí àwọn Miyetti Allah, ó láwọn governors wa ń ṣeré ni, ó lérè bàbá Sùwé náà ṣe lódodo lódodo, eré náà ṣe o, torí kò sí governor tó dún pẹ́. Àwọn Fúlàní ń kẹ́ran jẹ dàárọ̀ yìí, ọ̀la yìí, dàárọ̀ ọ̀sẹ̀ yìí, wọ́n sì ń kẹ́ran jẹ káàkiri street, kódà l'express, tí governor kan ò dún pẹ́ pẹ̀lú pẹ́ òfin tí ó múlẹ̀, lẹ́yìn late Akérédolú nìkan of Ondo State. Bàbá yẹn nìkan ló dúró ti òfin táwọn ṣe yẹn. Kódà ó dúró ti débi pé ó pàṣẹ pé ẹni ẹran Fúlàní tẹ́ bá ti rí gbòòrò ẹgbẹ́ ó nìkan. But the law wasn't popular then, torí pé ayé Fúlàní ni, Fúlàní ló wà lókè, àwọn náà wà níjọba rẹpẹtẹ. Bódèjò fi confidence sọ pé gbogbo àwọn south governors, ó ní wọ́n ń ṣeré ni, pé wọn ò tó bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tó bẹ́ẹ̀ lóòótọ́. Meeting akẹ́ranjẹ tán lọ ṣe lẹ́kọ̀ọ́, òfin irọ́ tí wọ́n dá wọn ṣe jojú wọn báyìí ní Fúlàní ṣe ń kẹ́ran jẹ kiri, wọn ò tó sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́nìí, Ọlọ́run ti wá gbèjà wa. Kódà kì í ṣe governors ló sọ̀rọ̀ mọ́, àwọn tí àṣẹ wà lẹ́nu wọn tí wọ́n lè enact law, àwọn ni wọ́n wá kúkú gbé sọ wípé ó ti tó, enough is enough. Tí Fúlàní ṣe tó, ìtí Fúlàní bá táwọn èèyàn wa jẹ́ tó, wọ́n wá ṣe òfin. Mo ń bọ̀, bá mi post ẹ̀. Senate passes bill to control, regulate cattle rearing, ranching business in Nigeria. Wọ́n ní àwọn Senate wa, Daily Post ní odidi newspaper, nationwide red newspaper. Wọ́n ní àwọn Senate wọ́n ti sọ́dọ̀fin, wọ́n ti pass yẹ. Kì í ṣe pé wọ́n ti ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ gbé lọ sí first reading, second reading, ó ti pass gbogbo, wọ́n ti pass yẹ into law.
Bill kan tó jẹ́ pé ó ní wọ́n máa fi control, tí wọ́n tún máa fi regulate, tó máa fi túnṣe ọ̀nà tí Fúlàní fi ń gbà kó ẹran káàkiri. Bókọ̀ràn yẹn, wọ́n á ṣe ranching. Ranching ní ibi tí wọ́n máa àyè kan kónkóló tí wọ́n máa gbé, tó máa gbé ẹran wọn sí. Gbogbo ẹran tó ní kálukú bá ní, á máa pako fún jẹ ni, bí ẹni pako fẹ́ ṣe jẹ. Kò ní sí pé wọ́n máa kó ẹran yẹn jẹ káàkiri mọ́, bí irú tá à ń rí tó fi bòkó lóko jẹ. Wọ́n láwọn Senate, àbádòfin yẹn, wọ́n ti fọwọ́ lù, wọ́n ti buwọ́ lù. Ọ̀rọ̀ yẹn wá rèé. The Nigerian Senate has passed a bill to establish the National Animal Husbandry and Researches and Ranches Commission after a heated debate on Wednesday. The bill, sponsored by Senator Titus Tantengaru Sam, representing Benue Northwest, was meant to control and regulate cattle rearing, ranching businesses across the country. Explaining the general principles of the bill, Sam canvassed the need for the proposed commission to manage, regulate, and preserve ranches across the country. He said, the proposed National Animal Husbandry and Ranches Commission is for management, preservation, and control of ranches throughout Nigeria. The bill, however, met stiff opposition from Senator Danjuma Goje from Gombe. Àwọn Fúlàní lẹ́gbọ́n yẹn o, and his counterpart from Kebbi, Adamu Aliero. Both lawmakers and former governors argued that cattle rearing and ranching activities were more in the north than in other parts of the country, reasoning that lawmaking should be for the entire country and not for a section. Goje specifically maintained that cattle routes begin from the far north and end in Lokoja, as the route does not extend to the south. In his contribution, Senator Hussein Babangida Uba, representing Jigawa Northwest, called for extra caution in passing the bill, given its trail of controversies in the past. Gbogbo àwọn tí wọ́n ń tako bill yẹn pátápátá, gbogbo wọn pátá, Fúlàní ni wọ́n. Tẹ́ ẹ gbọ́ tó ń tako yìí, ẹ já máa kà lọ. Other senators who supported the bill contended that the proposed commission would manage the farmers stroke herders crisis, hence it should be passed. The bill was passed after it was put to voice vote by the Senate President Godswill Akpabio. It was referred to the Senate Committee on Agriculture, Judiciary and Legal Matters to be reverted in just 4 weeks. Ó ga o. Okay. So nísìnyí, ká tó sọ pé oṣù 2 rèé, lágbára Ọlọ́run, ìmáa kó ẹran jẹ ní Nàìjíríà á di nǹkan tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ńlá ni ó jẹ́. Ó tá a kà yìí, ẹ jẹ́ n kà, ẹ jẹ́ summarize ẹ̀ Yorùbá, kí n ṣe lérèfé ní Yorùbá. Ohun tí wọ́n sọ ni pé àwọn aṣojúṣòfin àgbà tí iléeṣẹ́ aṣòfin àgbà wa, àwọn Senate, wọ́n ní wọ́n ti jọ debate. Kí ni Yorùbá debate? Wọ́n jọ figagbága lórí báwo ni, ṣé ká buwọ́lù àbí ká má buwọ́lù. Àwọn tí wọ́n tako àbá yẹn, gbogbo wọn pátá jẹ́ Fúlàní, gbogbo wọn pátá jẹ́ Fúlàní. Wọ́n wá ní pé òfin yẹn, iná tí ni ó ti máa bá wọn wí, ó bá wọn, kò yẹ kó jẹ́ pé section kan. Àwọn rò pé aṣòfin táwọn jẹ́, òfin gbogbo Nàìjíríà làwọn gbọ́dọ̀ ṣe. Wọ́n ti rí i pé òfin yẹn ti bà àwọn, torí pé ìmáa dẹran jẹ kiri ni wọ́n fi ń ba oko olóko jẹ́, ni wọ́n fi ń pa àwọn èèyàn náà, fi ń jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá àti láwọn other regions tó kù. Ṣùgbọ́n nísìnyí, bíbuwọ́lù òfin yẹn, tó fi yẹn sọ ni pé wọ́n á dá àwọn committee kan sílẹ̀. Àwọn ẹni yìí ni wọ́n máa wà ní in charge bẹ́ẹ̀ràn bí wọ́n ṣe ń sin ẹran ní Nàìjíríà. Ení nìyẹn. Bí oníkálukú ṣe máa ní ranches, ìyẹn ni pé oko oníkálukú, àwọn adẹran kọ̀ọ̀kan máa ní oko tiwọn.
Tí wọ́n ti máa máa sin ẹran, kò ní jẹ́ kí wọ́n máa máa gbé ẹran káàkiri, wọ́n máa máa fẹsẹ̀ rìn máa kó ẹran kiri, kò ní sí yẹn mọ́. Àwọn náà máa máa wá pako jẹ fún ẹran wọn. Àwọn àjọ tó fẹ́ dálẹ̀ yìí, àwọn àjọ yẹn á máa mójútó nǹkan yẹn. Wọ́n á rí i pé lárí dájú kò sí pẹ́nikẹ́ni ń da ẹran káàkiri. Ó di mélòó? Ó di méjì. Lẹ́yìn ìyẹn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní dìde, wọ́n wá ń fohùn lẹ́pẹ́, ṣé ká ṣe àbí ká má ṣe? Ohun ká ṣe pọ̀ ju ohun ká má ṣe lọ. Gbogbo àwọn tó dẹ̀ takò, Fúlàní ní gbogbo wọn. Àwọn Senate, wọn ò bẹ́ṣùbẹ̀gbá o. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti buwọ́lù bóyá ká dá ẹgbẹ́ yẹn sílẹ̀, ká dá àjọ yẹn sílẹ̀. Wọ́n wá sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé fún àwọn adájọ́ náà, ti gbé lọ sí ilé ìgbìmọ̀ náà, ti gbé lọ kóòtù. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé fún àwọn ọ̀gbìnmọ̀ tí wọ́n wà ní ìṣáàjì nǹkan ọ̀gbìn nínú àwọn Senate yẹn ń bẹ̀ náà, Committee for Agriculture, pé kí wọ́n rí sí i, kán dẹ̀ mọ báwo ló ṣe máa dòfin. Tó bá ti ṣòfin yẹn, Fúlàní kan ò tó bẹ́ẹ̀, torí pé òfin yẹn sìn kì í ṣe láàrin governors, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ló ti wá. Tí kóòtù bá ti lè approve ẹ̀, ó lè ní. Ẹlẹ́ẹ̀kejì, tí president bá ti lè assent, ó parí. Ẹni Fúlàní tá a bá rí tó bá da ẹran, èèyàn lè pa màálù wọn, ẹ lè gbé màálù wọn, ẹ lè sí ti ẹ lè ṣe tó wù yìí, bí irú t'Akérédolú ṣe, tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí, torí pòfin tiwọn. In fact, as a matter of fact, àwọn Fúlàní tó bá gbé, tó bá da ẹran, èèyàn lè arrest wọn, because òfin ti wà pọ̀ gbọ́dọ̀ da ẹran mọ́. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ 4, òfin yẹn gbọ́dọ̀ di òfin. Àbá ló sì wà, ó gbọ́dọ̀ dòfin láàrin ọ̀sẹ̀ 4. Tẹ́ ẹ bá rántí tí wọ́n ṣe ní Ghana, ẹ rí i pé lílé Fúlàní kúrò ní community wọn nígbà tí wọ́n ń jí wọn gbé, kí ni wọ́n ṣe? Wọ́n lọ sí court. Kóòtù fún wọn ní àṣẹ pé ẹ lọ ṣe bẹ́ẹ̀ kán tó máa dọ̀yà há Fúlàní. N tí mo sọ tó bí ìyá gẹ̀ẹ́sẹ̀ inú nìyẹn tí ò fẹ́ gbọ́. Adẹ̀tún ṣó fídíò yẹn torí pé ìbànújẹ́ ló jẹ́ fáwọn. Àwọn ò fẹ́ n tí mo sọ yìí. Ìyá kẹsẹ̀ ti sì máa jáde fún mi. Gbogbo tó bá ti jọ mọ́ Fúlàní, kì í fẹ́ gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ń pa wọn rárá. Ìbànújẹ́ dẹ̀ máa dé bá wọn tán ní lágbára Ọlọ́run. Gbogbo ẹni bá ti ní pé kí Fúlàní má fi wá lọ́rùn lẹ̀, kọ́ yé jí wa gbé, pé kọ́ máa jí wa gbé lọ lòun fẹ́, ìbànújẹ́ máa máa dé bá wọn ní dídùnú pẹ̀lú ògo Ọlọ́run. Now, àwọn yẹn ṣe òfin yẹn sìn, ó kù kán gbé òfin yẹn lọ sí court. Wọ́n ti submit ẹ̀ sí court. Tí court bá ti buwọ́lù, tí president ti buwọ́lù, Fúlàní tán bá bí bàbá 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 ẹ̀ kú kó máa wá da ẹran nílẹ̀ Yorùbá, ká máa wá rí. Torí pé àwọn ìgbìmọ̀ tán ni wọ́n máa ṣe yẹn, àwọn àjọ tó fẹ́ dálẹ̀ yẹn, àwọn làwọn máa máa rí sí i. Àwọn náà tiẹ̀ jẹ́ ṣe tán bá ní kó ti dòfin, ó làwọn ẹgbẹ́ wọn tí wọ́n wà ní Senate ni wọ́n ṣe ń takò ó, ni wọ́n ṣe ń takò. Kí wá ṣe òun nìkan ni wọ́n takò. Ṣé bí Fúlàní ṣe ń ṣe wá yẹn, ṣé n tó dáa ni? Ṣé bí Fúlàní ṣe ń ṣe wá yẹn? Gbogbo ẹ̀yin senators wa, mi ò dunnú sí yín rí tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣé rí ń tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe láti bí ọ̀sẹ̀ 2 lórí ọ̀rọ̀ ní Fúlàní dé yìí, bẹ́ẹ̀ ṣe lọ rẹ ẹ bọ̀ rẹ o lágbára Ọlọ́run. Kódà kẹ́ ẹ máa kó jẹ́ ń tẹ́ tí ẹ bá wa mójútó rè, kó jẹ́ ń tẹ́ ẹ bá wa mójútó rè, máa máa ṣàdúrà fún yín láéláyé ni. Àní ká lè rìn lárìnyàn fanda, ká lè sùn, ká dijú wa kọ́kọ́ wá balẹ̀ ẹ bí ìtàtijọ́ tẹ́lẹ̀ láti bí báyìí sí Kánò, ẹ lè gbéra lálẹ́ alẹ́ tẹ̀lé ìrìn alẹ́ tẹ̀lé mi like, mo like ìrìn alẹ́ gan ẹ tó yẹ pé tá a bá ń lọ kò síbẹ̀rù. Tẹ́ bá ti tó bá ti jẹ́ night bus, kò sódọ̀, kò sí nǹkankan. Ìgbẹ́ bá dọ̀hún náà nígbà máa fi dífẹ́ rẹ̀ pé wọ́n pèrún àkọ́kọ́ àti débi tá à ń lọ. Bẹ̀tẹ̀ ni wọ́n bá bí kú kó lọ rìnrìn alẹ́ sìn alọ́ ẹ̀ lọ́ máa rí wọn ní rábọ̀ ẹ̀ látara Fúlàní. Ìbànújẹ́ méjì ló ti dé bá wọn gbàkọ̀gbàkọ̀ báyìí nísìn. Gbogbo ẹran tí wọ́n fi ń bayé àgbẹ̀jẹ̀, wọ́n máa káṣù ẹ̀ fún wọn sì kò sí irú ẹ̀ mọ́. Ẹ jẹ́ á wo fídíò yìí ní tí mò ń sọ, káwa náà wò ṣé ń re ni. Fúlàní adẹ́mọ̀mọ́ ṣèkàṣèkàṣèkà, wọ́n á fi oko sílẹ̀, wọ́n á fi koríko. Láyé àtijọ́, koríko náà ń jẹ kiri, wọn kì í woko lóko. Bẹ́ẹ̀ nísìn wọ́n ti wá ní kànú débi pé Oko tó tẹ́ lọ súwa, oko yẹn nínú wọn máa ń dùn sí. Wọ́n á wá da ẹran wọn wọbẹ̀, wọ́n á ní ẹ máa jẹ́ lọ. Kódà ìmí ìtàn bá rí pẹ́nu ẹran òkà, wọ́n á bẹ́ sílẹ̀ fún. Àwọn yẹn á máa jẹ pákí, wọ́n á máa fẹnu wú pákí dànù, wọ́n á máa bẹ́ àgbàdo fún wọn, àwọn yẹn náà máa jẹ́. Bólóko bá wá fi oko ẹ̀ ní kó okùnbi tó fẹ́ gbà. Ẹ wo fídíò yìí, ṣó bójú mu? Ẹ wo fídíò tá a wò yìí, ṣó dáa? Ẹ wo pákí bẹ́ẹ̀ ni yẹn ṣe lẹ́ lọ. Ẹ bó ṣe àwọn pákí yẹn tí wọ́n ti yè, wọ́n ti ń di pákí lọ. Ẹ wo àgbàdo, ẹ wo àgbàdo bó ṣe ń ba ayé àgbàdo jẹ́. Tẹ́ni tó lóko bá ṣèṣì bá wọn bẹ̀, àrímú ẹ̀ láyé nìyẹn o. Wọ́n á bẹ̀ṣọ̀ pa àwọn pa síbẹ̀, wọ́n máa ṣàpa ni. Tó bá ṣèṣì ṣe mistakenly bá wọn bẹ̀, wọ́n máa pa ni. Tọ́ bá tiẹ̀ fẹ́ bí kú, kó bá wọn bẹ̀, kó sọ̀rọ̀, kó bá wọn fà á, kó pápápá ni wọ́n á fi lánu, kó dẹsẹ̀ nífẹ̀ẹ́ mú wọn. Tó bá wá jẹ́ pé nìyẹn ti wá ró oko ẹ̀, kó ti fi nǹkan sóko, kó jẹ, káwọn báwọn Fúlàní, báwọn màálù yẹn ṣe ń jẹ oko yẹn, kí wọ́n lọ kú. Bí wọn bá fọlọ́pàá mú onítọ̀hún, wọ́n á padà wá, wọ́n á ṣọ́ṣọ́ṣọ́, wọ́n á rí pa wọ́n pa sóko, wọ́n á kún wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ṣé gbèsè ayé nìyẹn? Ẹ̀yin Senate, ẹ̀yin National Assembly wa, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín o. Ẹ ṣeun, ẹ ṣe gan-an. Kódà mi lè sọ bínú mi ṣe dùn tó. N tá à ń sọ látijọ́ yìí rè, kó jáyé Fúlàní ni, kó jáyé ìjọba Fúlàní, bill yẹn ò ní rí, kò ní rí sun of the day. Oorun òtún oorun ọ̀sán ò ní dé bá wọ́n á bring it down immediately ni. Ẹ torí pé àwọn náà wà lórí oyè, àwọn náà wà níjọba, àwọn ní Senate president, àwọn náà wà káàkiri. Ṣùgbọ́n nísìn, ara wọn náà tí wọ́n against ẹ̀, wọ́n lẹ́nu bẹ̀, wọ́n lẹ́nu bẹ̀. Senate president yìí ni Godswill Akpabio, kì í ṣe ara wọn. Ṣé kò bòun náà? Àwọn aráàlú òkè ké kò rí wọn pa aráàlú tòun náà ké pọ́n ba tiwọn jẹ́. Gbogbo àwọn senators yẹn ṣe rò pọ́n ríran ni? Àwọn náà ṣáà rí pa wọn Fúlàní ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ́ ní tá à ń pariwo fún wọn pé kán bá wa ṣe látijọ́ yìí. Àmọ́ ó bóyá torí pé gbogbo wa ti ń pariwo pé sẹ́yìn àfi dandan ká lọ náà ṣe wá ń fi lè gbé wa mọ́ra. Kán bá wa ṣe, káwọn Fúlàní tiẹ̀ fi wá lọ́rùn lẹ̀ ká tó bá ti wá lọ. Gbogbo ẹni tó bá ti gbé báyìí pẹ́rẹ́ pé wọ́n gbé èèyàn o, kó nítọ̀hún kí àwọn ẹbí onítọ̀hún ṣámọ̀ pé àwọn ti wọ gbèsè lọ́dún yẹn ní ìròpọ̀ máa bọ́ nú ẹ̀, torí àwọn lọ́wọ́ ìwọ̀n kì í béèrè 100 million, àwọn ń béèrè 10 million, 5 million mọ́. Ayé ìgbà kan náà ń béèrè. Láyé ìsìn wọ́n ti graduate, wọ́n ti wà ní wọ́n ti ń ṣe doctorate láyé institution sí, doctorate náà wà báyìí. Ẹ mọ̀ pé highest kìíní ní highest grade nìyẹn ní higher institution, wọ́n ti ń ṣe doctorate torí pé 100 million, orí 100 million náà dẹ̀ nǹkan sí. Wọ́n bá ti gbé ẹ tó ti rí èèyàn gbé successfully, bẹ́ẹ̀ ọba ní lucky náà máa gba 25 million. Ṣé 25 million wá ṣe é rí ní Nàìjíríà tá a wà yìí? 15 million, 25 million, 250 million, 150 million, 100 million. Wọ́n á pe mílíọ̀nù ọ̀hún bí ẹni pé owó yẹn èèyàn ti di pamọ́ pé Fúlàní mo fẹ́ gbélé yìí fún o. Àìmọye tó ti sọ dẹdun arinlẹ̀, àìmọye àgbẹ̀ tó ti bá tiẹ̀ jẹ́, ìmíì ti parẹ́ torí pé lọ yáwó dáko ní. Wọ́n bá wá bá tí oko ọ̀hún jẹ́, tó bá tiẹ̀ jẹ́ látara oko yẹn, ta ní fẹ́ mú wọn?
Ẹjọ́ wo lẹ fẹ́ bá wọn rò? Bẹ́ẹ̀ gbé wọn lọ police station, wọ́n á ṣèlérí pé àwọn àsanwó. In the next 10 years, kọ́bọ̀ wọn ní fún yín, kọ́bọ̀ wọn ní fún yín. Wọ́n bá dẹ̀ ní wọ́n gbé wọn, wọ́n arrest wọn, wọ́n fi wọ́n sí cell. Kí ló fẹ́ dà fólóko tó fẹ́ mówó ẹ̀ wálé? Àní ká ṣàdúrà ká má bàtí ká má rí ìjà wọn. Wọ́n wá sọra wọn dẹ̀rù jẹ̀jẹ̀ Nàìjíríà lé wa lórí. Ẹ̀yin National Assembly, àdúrà mi sọ́lọ́run ni pé Ọlọ́run á fún yín ṣe délẹ̀ o. Kọ́ create ranch. Ó ní gbogbo ayé ń pariwo látijọ́ ìtẹ́lẹ̀. Láyé àtijọ́, àwa gbọ́njú bá ranching ni tó ń ṣe ranching system ní Nàìjíríà fi ń sin ẹran wọn tẹ́lẹ̀. Ẹ́ òun ló fa kí náà pé bíbá lábẹ́òkúta wa ó wà ń bẹ̀. Ewé jẹ́, ó dà pé ó yẹ ewé jẹ́, ewé jẹ́ as I think. Tó dẹ̀ jẹ́ pé àwọn màálù yẹn, ah, ọmọ àrí gbàgbàgbàgbà nígbà tí wọn ò dá wọn. Màálù tó jẹ́ pé a ti rìn ẹ̀mí àti fẹ́ bọ́ ẹran ẹ̀ ṣe máa tóbi bẹ́ẹ̀. Táwọn màálù ranches, milk wọn gan máa wà ókè. Kò dẹ̀ sí pé wọ́n lọ jókòó lóko, torí system tán fi ń sin ẹran yẹn ti wà. Ẹ lọ abroad, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ó ti níbi táwọn ẹran yẹn máa wà, wọ́n máa kọ́lé fún wọn tán máa wà nù bẹ̀ ni. Ó ní wọ́n sọ pé àwọn committee yẹn máa mójútó ń sìn. Fúlàní tán bá bí ìyá ẹ̀ re, tán bá ṣe òfin yẹn, kó tún kú ẹ̀ wọ́n, àwọn bá tiẹ̀ ti sọ, wọ́n á ti announce ẹ̀ pé látẹ̀ní lọ o, kò sí nǹkan tó ń jẹ́ pastorì mọ́ o, pé kí wọ́n máa sọ pé wọ́n kó ẹran káàkiri ibi kan, kò sí irú ẹ̀ mọ́. Tó bá ti ṣòfin yẹn, Fúlàní tán bá bí bàbá bàbá ẹ̀ rẹ̀, kó tún kó ẹran kiri débi kí wọ́n máa fi lọ fi ẹran jẹ kó olóko. Nígbà yẹn, olóko free láti fi òkú ẹ̀. Tó bá olóko tó bá bí kú, tó bá bí Fúlàní rẹ̀, kó lọ jẹ kó olóko gbà náà, because a standing òfin ti máa wà nígbà yẹn according to báwọn Senate ṣe ṣe yìí. Ó tiẹ̀ da kó lọ́wọ́ kóòtù nú. Bọ́n ṣe ṣe yìí ló dáa jù, kán fi ránṣẹ́ sí court. Ṣé mọ̀ pé interpretation of law òní court wà fún, enactment of law òun làwọn National Assembly wà fún, effectiveness of law oníṣẹ́ executive. Executive ló máa mú lò. Ẹni máa bá wọn interpret ẹ̀ oní court, oní judiciary. Then iṣẹ́ legislative ni kó legislate lé lórí, kí wọ́n enact law. So in different iṣẹ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta tán wá ṣe nínú democracy nìyẹn. Wọ́n ṣe enact ẹ̀ tán sí, wọ́n ti fi ránṣẹ́ sí judiciary kó bá wọn interpret ẹ̀ according to section kìíní kan, subsection kìíní kan, kìíní kan, 2024 amendment. Wọ́n á gbé fún executive. Executive bá fún executive order, ó parí, ó dòfin nù. Kán buwọ́ lù gbà. Fúlàní tán bá bí bàbá ẹ̀ kú, kó wá lóhùn tó dé. Part one nìyẹn. Part two, ìdùnnú tá a rí ní 2 weeks ago tá a announce, táwọn Senate ń pariwo pé within some short period of time before October 1st, wọ́n ṣe òfin lórí pé kí wọ́n padà sí regional. Jẹ́jẹ́ wọn pé inú Fúlàní ò dùn sí. Wọ́n ti rí i pé those things are targeted on them. Wọ́n mọ̀ pé kíní yẹn máa gba agbára kó lọ́wọ́ àwọn, because n táwọn yẹn kọ mọ́ òfin yẹn, n tó pọ̀ ní nínú ẹ̀, bí ọ̀nà bíi márùn-ún bí mẹ́fà ni wọ́n pín sí, bọ́dà pọ́nà mẹ́jọ náà pín sí. Àkọ́kọ́ ń bẹ̀ tó síwájú ni pé regional táwọn ń sọ o, ó yàtọ̀ sí regional táwọn Awólọ́wọ̀ ṣe o. Regional táwọn ń sọ ni pé àwọn tó gbọ́ èdè kan náà, àwọn tí àṣà wọn papọ̀, tí èdè wọn papọ̀, tí wọ́n ríra wọn, tí ọ̀rọ̀ wọn yéra wọn ni wọ́n jọ máa wà ní region kọ̀ọ̀kan o. Àwọn Senate tó jẹ́ Fúlàní bá dìde ní wọ́n bá ń takò ọkọ́dà, wọ́n láwọn ò ní lè mú amúfù ẹran àwọn kiri, àwọn ò ní lè. Inú mi dùn, Godswill Akpabio bí wọ́n léèrè pé n tó fi yẹn sọ ni pé àwọn èèyàn tó jọmọ Nàìjíríà, ìwọ tó o bá ti jẹ́ culture wọn, tó jọmọ ìlú wọn lẹ́lẹ̀jọ máa gbé. Ó ní wọn ò sọ̀rọ̀ ẹran bẹ́ẹ̀. Ó wá ń bi wọ́n léèrè pé, "Are you telling us that your cows are part of citizens of Nigeria?" Máa play ẹ̀ fún wa àárí. Godswill Akpabio bí wọ́n léèrè bẹ́ẹ̀.
Ṣé nínú constitution tá à ń sọ yìí, wọ́n dárúkọ màálù yín bẹ̀ ni? Ṣáwọn jẹ́ citizen Nàìjíríà ni? Ẹ̀ ń kò dẹ̀ jẹ́ pé látàyè Buhari, Fúlàní ni first citizen, first class citizen, second class citizen ni màálù wọn. Màálù pàtàkì, ó pàtàkì jẹyàn lọ láyé Buhari di sí wọ́n tí ó sì rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Màálù wọn pàtàkì ju àwọn ẹ̀dẹ́ èèyàn lọ. Yes, it is still like that till today. So tán àwọn clause tán bá ti ń dárúkọ Fúlàní tán, àbí tán ń dárúkọ pé báyìí báyìí náà ṣe gbọ́dọ̀ ṣe, Fúlàní consider ẹran wọn mọ́. Tí ò bá ti pay wọn, tí ò pay ẹran wọn wá against ẹ̀. Wọ́n wá ń bi Senate President, ń bi máa yẹn léèrè pé ṣé èèyàn tí wọ́n dárúkọ ń bẹ̀ sàn dárúkọ ẹran yín ni? Àwọn ẹran yín jẹ́ citizen Nàìjíríà ni? Kódà yẹn, àwọn yẹn kọ́ débi pé ẹ kó àwọn ẹran yín padà sí Nìjẹ́rì kọ̀ọ̀kan tẹ́ ti kó wá ni. Wọ́n á play video yẹn fún wa. So bill yẹn, wọ́n ti Fúlàní ti dìde, wọ́n ti fẹ́ tapa pé bill yẹn ò ní rí order of the day. Kódà ìkan sọnù wọn pé, "I told my very good friend that brought the bill that he should bring it down," torí pé ìbànújẹ́ ni bill yẹn jẹ́ fún Fúlàní. Ọ̀dà àwọn bá ní ká create region, ẹjọ́ region wo ni Fúlàní wà? Tó bá ní North, North Central ní àbí North East àbí North West, gbogbo wọn náà níwọ̀n àwọn ò mọ Fúlàní rí, wọn ṣe yan àwọn kí wọ́n kúrò lọ́dọ̀ àwọn yá. Òfin yẹn dẹ̀ sọ pé àwọn tẹ́ bá jọ dédè kan náà, tẹ́ jọ níwà kan náà, tẹ́ jọ níròrí kan náà, oúnjẹ yín papọ̀, aṣọ yín papọ̀, ìmúra yín papọ̀, gbogbo ìgbésí ayé yín jọ papọ̀ ní ẹjọ́ máa wà region kọ̀ọ̀kan. Then ẹni ọmọ region míì kò ní free láti wọnú region míì wá nínú irú òfin táwọn fẹ́ ṣe, irú region táwọn fẹ́ create. So it's more or less like wípé wọ́n create country fún oníkálukú, ọ̀dọ́ gbogbo á sì máa wà lábẹ́ Nàìjíríà. Nínú òfin yẹn, wọ́n tún sọ síbẹ̀ pé gbogbo tẹ́ ẹ bá ń pa nílùú yín, autonomy, ẹ ní autonomy láti jẹ gàba lé lórí. There will just be some percentage tẹ́ ẹ máa fún Nàìjíríà. Irú tó jẹ́ tẹ́lẹ̀ Nàìjíríà ní yín owó lé wa lọ́wọ́ yẹn, kò ní sí yẹn mọ́ nínú òfin tó ń ṣe. Ó jẹ́ bànújẹ́ fún Fúlàní because àwọn ò ṣe nǹkan kan ju kán bá tèèyàn jẹ́ lọ, kán dẹ̀ rí cattle wọn kán pa Haúsá pò, ṣùgbọ́n kán fi cattle wọn kán fi bàtà tèèyàn jẹ. Àwọn náà fi ń jiyàn gbé. Nígbà bá da màálù sáré títì, ẹ̀yìn àfẹ́ ní kí mọ́tò yín dúró, wọ́n á bẹ́ jáde láti inú igbó ni kẹ́ tó mọ tó ṣẹlẹ̀. Àìmọye tán ti padà nù bẹ́ẹ̀, àìmọye tán ti jí gbé, tán ti gba ransom lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Nísìnyí tán wá ní kò sí irú ẹ̀ mọ́, ó jẹ́ bànújẹ́ fún wọn, wọ́n ń takò. Ara òfin kejì nìyẹn pé gbogbo tẹ́ ẹ bá ń pa ní region yín, ẹ̀yin lẹ ní. Bó dẹ̀ ṣe wà láyé Awólọ́wọ̀ nìyẹn, percentage díẹ̀ náà kàn fún center. Ó di mélòó? Ó di méjì. Nínú òfin yẹn, wọ́n tún sọ pé there must be free entry and free exit. Region tó bá rí pé òun ò bá Nàìjíríà ṣe mọ́, pé ṣíṣe yẹn kò tẹ́hùn lọ́rùn tó, must be free without any hindrance láti Nàìjíríà, must be free to exit. There must be freedom for secession. Wọ́n kọ síbẹ̀ náà wọ́n fi ní region táwọn sọ o, táwọn fẹ́ create yìí o, á jẹ́ region tó jẹ́ pé region tó bá rí pé òun ò bá Nàìjíríà ṣe mọ́, tí wọn ò bá wọn kò táwọn lọ́rùn mọ́, wọ́n gbọ́dọ̀ free láti secede, láti lọ. Wọ́n kọ síbẹ̀. A kà ní bí 2 weeks ago, as I think. Mi mọ̀ bóyá mo ṣe ní write up yẹn mọ́ ní bá kà jáde. Ó tó mẹ́jọ tí wọ́n kọ síbẹ̀, irú region tó sọ pé àwọn fẹ́ create. Gbogbo òfin tó dẹ̀ sọ yẹn ló affect Fúlàní, tí ò tẹ́ wọn lọ́rùn rárá, tí ò tẹ́ Fúlàní lọ́rùn, tí Fúlàní ò like ẹ̀. They now stood up torí pé wọ́n ti rí pé kíní máa lọ nísìnyí. Wọ́n ti pass bill kọ́ má kó ẹran jẹ, kó kọ́ má kẹran jẹ kiri mọ́. Ṣé wọ́n á tún pass bill region náà? Ṣọ́bẹ̀ ò ti wá bàdí wọn, ṣáyé wo ti wá bàjẹ́ Nàìjíríà báyìí ẹ́? Torí pé North táwọn ò bá kara wọn kún pókè o, northerners ni wá, ọmọ Kaduna ni wá, ọmọ Kano ni wá, ọmọ kìnnì kan ni wá, kọ́ tiẹ̀ ti gba Zamfara lọ́wọ́ ní Zamfara. Àwọn èèyàn bò mọ̀ pé Zamfara belongs to Hausas, not Fulanis. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé Sokoto, Haúsá ló ní, kìí ṣe Fúlàní ẹ́. Gbogbo àwọn yẹn náà ti sọ pé Haúsá làwọn, àwọn ò ṣe Fúlàní, kí Fúlàní kò lu àwọn, and they should not represent their interest anymore. Wọ́n dẹ̀ tún jẹ́ kó yé wa pé ìjà ajá mọ̀ pé látijọ́ tán ti ń jẹ, tá a ti sọ pé northerner jẹ president, Fúlàní ló jẹ president. Àwọn táwọn jẹ́ Haúsá, àwọn ò jẹ president rí. Àwọn northern states tó jẹ́ ilẹ̀ pure ilẹ̀ Haúsá, Fúlàní ló jẹ president, ló jẹ governor síbẹ̀ o. Dọ́là yìí, tẹ́ bá dé Sokoto, Fúlàní ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dé Kaduna, tẹ́ bá dé Zamfara, gbogbo àwọn past and present governors are all Fulanis. Làwọn èèyàn ṣe ń rò pé even Katsina kì í ṣèlú Fúlàní, even Adamawa kì í ṣèlú Fúlàní. Bẹ́ẹ̀ táwọn olóńpàṣẹ ń bẹ̀ níbo l'Àtìkù ti wá? Fúlàní Cameroon l'Àtìkù, Fúlàní ní Katsina ní Buhari. Àwọn tí ó dà Ṣàgàrí. Ẹ jẹ́ ká dárúkọ àwọn past president, kò sí single Haúsá láàrin wọn. They are all Fulanis. Òyìn làwọn Haúsá yẹn jáde àkàmbí náà àti ẹ̀ṣọ́ fídíò yẹn ni táwọn yẹn tó grievance pé kí ló dé, enough is enough. Ṣé bójú wọn là ní? Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Yorùbá gan, àtàwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nínú Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ sọ fún wọn, ẹ ń sọ fún wa gbà yẹn, ẹ kàn fọ́nbù, ẹ kàn ṣe kinní kan lórí social media. Ẹ mọ̀ pé níbi tó dé, báwa ṣe ń sọ yẹn, ó níbi tó ní effect sí. Ara effect ẹ̀ lẹ̀ rí àkọ́kọ́ náà, ara effect ẹ̀ ló sọ bàbá wa lọ́lọ́ ló sábì sọ bàbá wa di president Tinubu. Otherwise, wọ́n á kàn yí Yorùbá lágbódànù. Kí ló ń ṣe yín? Èrè gbígbéjọba tó ń gbéjọba fún Tinubu, torí pé Yorùbá wọ́n ń gbóhùn lẹ́nu wá gbogbo gbà. Wọ́n mọ̀ pé their failure to do that, Yorùbá máa pín ṣáá ni. Ẹ̀yin dẹ̀ ní cash cow, ọ̀dọ̀ yín náà ti ń rówó tí Nàìjíríà ná àti ọ̀dọ̀ àwọn South South. Wọ́n dẹ̀ fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, ó di dandan kan gbé wa mọ́ra. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì tán ṣe bẹ́ẹ̀. Ìsọ Ọbásanjọ́ di president, wọ́n fi gbé Yorùbá mọ́ra ni. Ìsọ Tinubu di president, wọ́n fi gbé Yorùbá mọ́ra ni. Torí nǹkan ṣe ní June 12, June 12 election, ẹ wo bọ́n ṣe plan coup fún Yorùbá, apàṣírí padà tú àṣàkà bí báyìí. Gbogbo bọ́n ṣe plan pẹ̀lú Babangida pé dandan àfi kí Babangida kó àná June 12 tó fi target Yorùbá kí Yorùbá bá máa lò lórí. At the end of the day, wọ́n rí pé ó máa jájọ́ àwọn lójú. Wọ́n wò pé ta làwọn lè trust ilẹ̀ Yorùbá, wọ́n lọ pé Ọbásanjọ́ wá. Babangida ló wá bọ́ Ọbásanjọ́ lábẹ́òkúta tó wá bá negotiate kó wá di president, torí pé ó ti gbéjọba fún wọn ní 1979. Wọ́n mọ̀ pé òun náà ló lè dájọba padà fáwọn. Wọ́n dẹ̀ trust ẹ̀ pé kò ní pín Nàìjíríà, wọ́n trust ẹ̀ pé kò ní bá Yorùbá ṣe. Ló ṣe jóun ni wọ́n lọ mú wá tí wọ́n wá fi jẹ president gbà ẹ̀, wọ́n fi gbé Yorùbá mọ́ra. Eléyìí nísìn wọ́n tún lórí tá à ń kọ pé à ní táwọn ṣe fún Ìgbòho yìí àti ní táwọn Fúlàní ṣe nílẹ̀ ilẹ̀ Yorùbá, Yorùbá máa pín o táwọn bá gbéjọba fún wọn o. Wọ́n gbé Fẹ́mi lókàn láti fi fojú Yorùbá mọ́ra. At the end of the Yorùbá ó tún yé sọ àníṣe àfikà pé fẹ́ẹ̀. Wọ́n wá pera àwọn ọjọ́ kọ́ gbẹ́ni bá a ṣe ń bọ́rọ̀ yìí bọ̀ yìí. Babaláwo ẹni bẹ́ẹ̀ rí tí kan jáde nu Aliu Ndume tí yẹn jáde pé ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yìn àwọn ò lè pín, àwọn wo ló fẹ́ pín sáwọn táwọn fẹ́ bí pa ojú ẹ̀ máa tó dáńsìn wípé ebi òmí ni o, orí wa ti pé nígbà tá a cooperate nìyẹn. Everybody ti ń kọrin sí pé sẹ́ẹ̀, enough is enough, Fúlàní tẹ̀ ṣe tó sórí everybody ti pé sìn. Kódà rí àwọn Fúlàní náà, rí àwọn Haúsá náà pé everybody now saw it pé come, this thing is no more working. They are now looking for every means láti fi rescue Nigeria padà. The first step was to bring back the old national anthem tó jẹ́ pé unity, unity, unity nìyẹn promote, àbí? Though tribe and tongue may differ, in brotherhood we stand. Kí ló sọ yẹn? We want to hand over what? A flag without any stain back to our children. We want to create a nation that will be free from oppression from any other, any man. Àwọn stanzas yẹn, we need to listen to all those lyrics, àwọn nǹkan tó ń sọ nínú ẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé ó promote unity Nàìjíríà ni.
But ṣáà ready láti tẹ̀lé a nation that will be free from oppression? Ṣé Fúlàní ò oppress wa? If it and I'm seeing the handwriting on the wall now that the National Assembly really mean the business now, that they want to create a nation that will be free from oppression by eliminating Fulani out of Nigeria. Àfikún ẹlẹ́kan lé wọn dá. They are not Nigerians. Yóò tí ẹ̀kẹ́ mi náà, wọ́n bá má lé wọn kó Nàìjíríà kán ṣàkó region tiwa, wọ́n kó lẹ̀ Yorùbá. They have done more than enough havoc to all our farmers and to all Yorùbás. Jíjí wa gbé yẹn pọ̀, gbígba ransom yẹn pọ̀, bíboko lóko jẹ́ pọ̀. Ṣé n ta wò yẹn ṣó dáa? Ṣé irú fídíò yẹn dáa ká máa rírú ẹ̀? Kékeré wá leléyìí, oko kékeré. Bóyá Oǹdó àbèkìtì ní pásítọ̀ kan jáde nígbà tó ká lára tí ò mọ̀ tó lè ṣe. Ilẹ̀ 10 hectares lóru mọ́jú, 10 hectares. Wọ́n ń jà mí lẹ́nu pé màálù mélòó ní Fúlàní kó wá bẹ̀. Wọ́n dẹ̀ target máa yẹn, pásítọ̀ ṣọ́ọ̀ṣì. Ó lóun ò fẹ́ jẹ́ àrọ́mù, ó lóun ò fẹ́ jẹ́jẹ́kújẹ, òun ò fẹ́ náwó ṣọ́ọ̀ṣì. Ó lóun dẹ̀ lọ yáwó, òun fi gbin oko. Àrí pákí yẹn lóòótọ́ tí bàbá yẹn gbìn kalẹ̀, 10 acres. Fúlàní jẹ́ tọ́jọ́ kan ṣo, wọ́n da ẹran wọn sí tẹkúntẹkún ni bàbá yẹn fi ṣe voice note. Tí ìbá ṣe January, á jẹ́ December last year la play voice note yẹn bí. Ó dárúkọ ṣọ́ọ̀ṣì tó ń wà, ó dẹ̀ dárúkọ ara ẹ̀. Àìmọye àìmọye àwọn odidi ìlú kan la gbé wá bí. Kò sì tún táwọn ènìyàn ò pa tán. Wọ́n lọ police station, wọ́n lọ report lélẹ́wéran, wọ́n ṣe signboard, wọ́n ṣe gbogbo ẹ̀. Fúlàní tó padà wọbẹ̀, Fúlàní tó padà wọ̀lú yẹn. Wọ́n ti ẹ̀dídì lọ bá wọn ní pé ẹ̀ ń ṣeré ní o, gbogbo ibi tẹ́ ẹ̀ lọ kiri yẹn, àwọn rí yẹn, ẹ̀ ń ṣeré ní o. Bí mo ń bá yín sọ̀rọ̀, Fúlàní wà lù yẹn báyìí. Wọ́n á ti fi wọ́n ní wọ́n ti máa fi ẹran wọn, wọ́n ti máa fi tẹ́ gbogbo lẹ̀ tó yẹ káwọn fi gbé nǹkan. Gbogbo effort àwọn ènìyàn lọ́dún yìí pé kí Fúlàní má wọlé, irọ́ ni wọ́n wọlé o. Ẹ̀yin èèyàn ṣàrántí ní last year tá a gbé wọn wá bí, tá a tún lọ lu wọn, tá a lọ record wọn. Ìlú 27 ni wọ́n papọ̀, ìgbèríko 27. Pẹ̀lú gbogbo ẹ̀, all their effort wasted. Fúlàní lọ bẹ̀, wọ́n kẹran wọlé. A lè máa gbé báyẹn lọ. Wọ́n wá debate ẹ̀ Senate, wọn ò fẹ́ kí bill yẹn rí order of the day. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gbogbo National Assembly wa pé Ọlọ́run bá wa kó sí yín nínú. Ẹ gbọ́ ìpè mẹ̀kúnnù, ẹ gbáriwo tá à ń pa. Ọlọ́run jẹ́ kí ẹ bá wa, Ọlọ́run á ràn yín lọ́wọ́ délẹ̀, ẹ bá wa ṣe. Ẹ wo debate yẹn.
Cows are not citizens of Nigeria. So,
Mr. President, cows are not citizens of Nigeria. But
You didn't hear what I said.
Citizens of Nigeria.
Senator Aliero, are you arguing with me?
No.
I said cows are not citizens. The section, The section you are referring to is talking about citizens of Nigeria.
Citizens of Nigeria. Yes.
And cows are not citizens of Nigeria.
We are talking about
Cows can come in from Niger. They can come in from Chad, anywhere.
No, no, No.
But cows are not citizens.
President, you are getting it wrong.
So,
Pastorally,
Why do you now tell herders to go back to their states of origin?
Is that what the bill says?
Excuse me, excuse me. That's what he says. And I read, excuse me, excuse me.
Read the portion that says.
The bill proposes that ranches be established in the pastoralist state of origin without forcing it upon other states or communities that do not have pastoralists as citizens.
Okay.
This is what it's saying.
Noted, noted.
Now, please, my friend Zam, understand that this is not in consonance with our constitution. Your bill is good. I like this bill, but this aspect should be removed. We should remove it, or we should. I advise him, he's my friend. I said it's nice for him to step it down. I advise my friend.
Cows are not citizens of Nigeria. So,
Mr. President, cows are not citizens of Nigeria. But
You didn't hear what I said.
Citizens of Nigeria.
Senator Aliero, are you arguing with me?
No.
I said cows are not citizens.
The
The section you are referring to is talking about citizens of Nigeria.
Yes.
And cows are not citizens of Nigeria.
We are talking about pastoralism.
Cows can come in from Niger. They can come in from Chad, anywhere.
No, no, No.
But cows are not citizens.
Mr. President, you are getting it wrong.
So,
Pastoralists are citizens of Nigeria.
your point of order is noted, but rejected. You want to make contribution on the debate? Go ahead.
Yeah, okay. But I'm against the idea of restricting movement of Nigerians from one state to another.
No, that will not happen.
Right now, citizens of Nigeria are allowed to move from one state to another to establish business without any hindrance whatsoever.
It has
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ẹ̀ń tẹ́ mọ̀ sí Mariam Onígbín, Mariam Ọlọ́fadà, Mariam Olóúnjẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe pè mí tí mi ò ní jẹ́ yín. Àwa là ń ṣètò ọ̀fadà tó mọ́ tónítóní, tó jẹ́ pé láti orí farm náà la ti ń process ẹ̀. A ti yọ gbogbo chaff ibẹ̀, a ti yọ gbogbo òkúta pápátá, tó yẹ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́, à ń ṣe tí òòrùn àti tó òòrùn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ náà la ṣe máa fún yín. Thirty pack sínú àwọn bags báyìí, àbẹ́ ẹ fẹ́ nínú àpò, kò síbi tí a lè bá yín send lè sí ni o, lókè òkun àti níbí báyìí. Àwọn náà la tún ń ṣe ètò ìgbín, àwọn ìgbín wẹ́wẹ́, àwọn ìgbín ńlá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tá a ṣe kí ń send ẹ̀ sí yín. Àwọn náà la tún máa ṣe tó tún máa dry báyìí, tó yẹ pé a lè gbẹ́ kókórókó tá a máa send sí yín nílùú òyìnbó. A dẹ̀ tún lè bá yín send ẹ̀ ní fresh, ní frozen, bẹ́ẹ̀ ṣe ń wò báyìí, kò sí bí a ṣe lè send ẹ̀ sí yín. Àwọn náà la tún wá ń ṣètò food bundle, èyí tá a mọ̀ sí gift box, tẹ́ ẹ lè fún àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, àwọn ẹbí yín. A lè bá yín send ẹ̀ sí wọn ní gbogbo àyíká Nàìjíríà pátápátá. Àwa náà láti wá ń ṣètò oúnjẹ tẹ́ lè há níbi party ni, ẹ̀ ń ṣòkú ni, ẹ̀ ń ṣe birthday ni, tá a máa bá yín print orúkọ yín sí àti gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ pátápátá la lè print sórí àwọn àpò yìí. Bẹ́ẹ̀ bá dẹ̀ sì fẹ́ ní àpò, a lè bá yín ṣe sínú àwọn pack kéékèèké. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí aago wa tẹ́ ẹ̀ ń wò lórí screen yìí. Ẹ lè kàn sí wa lórí WhatsApp, lórí Instagram, lórí Facebook àti email address wa.
Ẹ káàbọ̀ padà. Ìwọ̀nba tí ibi tí mo ti lọ gbé fídíò yẹn, ìwọ̀nba tẹ́ni yẹn post nìyẹn. Èmi mọ̀ pé ìjà gidi ni níbẹ̀, ìjà gidi ni ní Senate. Wọ́n ti fẹ́ lu ìwé yẹn pa, but mo rí pọ́n National Assembly tí wọ́n wà níbẹ̀ yẹn, they stand on their feet and they are bent on effecting it. Yes, ó ti sú gbogbo èèyàn, kò sẹ́ni tí ò sú, kò sẹ́ni tí ò sú. Nígbà tẹ́ bá jíyàn gbé, kò tiẹ̀ wà tó gbogbo akọ orí burúkú tí wọ́n tún máa ṣe sí. Ẹ lọ mú gbá wá, ẹ lọ má wo wá ní téèyàn ò fowó ẹ̀rà rí láyé, tẹ̀ tún máa nìkan lọ rà wá fún yín. Ẹ lọ ra gbó wá, ẹ lọ ra kinní kan wá, ẹ rọ kadà sí, ẹ ra kinní kan sí lẹ́yìn owó. Wọ́n ti wá sọra wọn di colonial master lé wa lórí. Àwa náà dẹ̀ lajúlẹ̀ adẹ̀ ń wò. Ní agbára Ọlọ́run, àní bí ìlú tó bá ti ń dún ládòjú, ó ṣetán àti ìyá ni. Báwọn bá láwọn Yorùbá ní bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá ẹ̀ náà gbọ́gbọ́n sínsìn. All this has come to stay lágbára Ọlọ́run. Àwọn ti fúnra wọn ní gbèdéke October. Nǹkan wá yà mí lẹ́nu lórí àwọn Senate tó wà bẹ́ẹ̀ sí, àbáwọn National Assembly tó wà bẹ́ẹ̀ sí. Pápápá ní tiwọn, nọ́mbà fast track náà dẹ̀ lò. Ẹ wo ration bill yìí, bóyá ló ju ọjọ́ 3 lọ tẹ́ tó present ẹ̀ fi present ẹ̀ tọ́ dẹ̀ fi buwọ́lù straight. Nọ́mbà fast track náà lò sí. Bill oní region dé, ètò àṣìgbéjáde, bóyá gbogbo ẹ̀ tí ju ọ̀sẹ̀ 2 lọ o, ni wọ́n dẹ̀ ti ń fúnra wọn ní gbèdéke October pé by October 1st ó gbọ́dọ̀ di tí gọ́ọ̀mẹ̀ntì máa announce síta, which means wọ́n á ti pass ẹ̀, wọ́n á ti send ẹ̀ sí court, wọ́n á ti ṣe gbogbo tó yẹ kán ṣe before October 1st. Òun náà tó debate lé lórí tí Fúlàní yarí yẹn. Inú mi dẹ̀ dùn. Godswill Akpabio, ó ṣeun, thank you sir. Ìbéèrè tẹ́ bá wa bí wọ́n, are your cattle part of Nigeria citizen? Kò yé mi o, ẹ bá wa bí wọ́n o. Fúlàní ti rí wọ́n ti rẹ́ran bí èèyàn, wọn bàbá rí wọn bí èèyàn náà ń bá wọn sùn ẹ, wọn bàbá rí wọn bí èèyàn náà fẹ́ wọn bí ìyàwó. Wọ́n ti sọ wọ́n di citizen Nàìjíríà náà ṣe ń fi wọ́n oppress wa. Bẹ́ẹ̀ràn bá kú, bẹ́ẹ̀ràn bá kú, wọ́n ready láti pa èèyàn instead of láti lè fi gbẹ̀san ìran yẹn. Enough is enough.
Lágbára Ọlọ́run Ọba, ọwọ́ ti ìgbín tó ṣe yìí, nǹkan ṣe yìí, wọ́n ní bọ́nú ẹ̀ lágbára Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, agbára ti bọ́ lọ́wọ́ wọn, inshallah bìkírátìlá. Ní tó ń tẹ́lẹ̀ yóò, Ọlọ́run á gbé wá jáde lẹ̀ pátápátápátá. Mo máa inú mi máa dùn o. Ẹ̀yin National Assembly, ẹ máa ṣe wọn o. Bàbá wa Tinubu, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, I appreciate yín. Ètẹ́ gbogbo àwọn bill tó yá tó yá yẹn, jẹ́ ó yá délẹ̀, bá wa treat fuck up àwọn Fúlàní. Ìyẹn nìkan wá kọ́, ebi tó ń pa wá, ẹ bá wa rí sí, ẹ bá wa rí sí ebi tó ń pa ọdún náà. Bí oníkálukú bá ti wà láàyè ẹ̀, kò sí tó kàn wá pẹ̀lú pé ebi ń pa anybody, torí pé àwọn region leaders wa ni wọ́n máa ṣètò kí là á jẹ, kí là á mu. Mo mọ̀ pé yẹn ìyẹn á kú òun bẹ́ẹ̀. Yes, so láìpẹ́ láì jìnnà, ebi ọ̀kàkà fọwọ́lẹ́rán ó fẹ́ dayò ná lágbára Ọlọ́run. Àdúrà mi sọ́lọ́run Ọba ni pé kọ́ lọ́ ṣàjẹ́ kí bill yẹn kó di tí wọ́n nílùú pa, kó di nǹkan tó máa rí order of the day. Wọ́n ṣe ń debate ẹ̀ yìí, kó padà wọ final approval, kí wọ́n buwọ́lù, kán bá wa fi ránṣẹ́ sí court, kán fi ránṣẹ́ sí Mr President, kán fi ránṣẹ́ sáwọn committee tán wà ní charge ẹ̀, kó dẹ̀ di pé by October 1st kí wọ́n effect ẹ̀, kán tún effect ti bill pé kò sí pọ́n kẹ́ran jẹ̀ kiri mọ́. Inú wa bá máa dùn, kódà freedom dé nìyẹn o. Á di nǹkan tó jẹ́ pé a lè rìn lọ. Ẹ wo Èkó síbàdàn express, bẹ́ẹ̀ bá rìn bẹ́ẹ̀ tẹ́ mọ́ rìn, wọ́n á jí yín gbé. Láìpẹ́ yìí ni Governor Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ra drone, ni wọ́n káwọn ọlọ́pàá síbẹ̀, ni wọ́n secure. Pẹ̀lú ẹ̀ náà, àwọn Fúlàní yẹn ò gbọ́. Pẹ̀lú ẹ̀ náà, wọn ò gbọ́. Àìmọye ẹni tí lọ rìn àjò tí ò dé mọ́ láyọ̀, tó jẹ́ pé ó ti wọ oko Fúlàní. Ọlọ́run tó gbèjà wọn Ghana, tó bá wọn lé Fúlàní dànù, Ọlọ́run bá wa náà lé Fúlàní dànù bí pẹ̀lú ògo Ọlọ́run. Ìròyìn ayọ̀ tá a tún ní rèé o, tá a ní ká fún wa láàárọ̀ yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ ẹ ṣáà má jẹ́ ká dákẹ́ nínú àdúrà wa. Àníṣe Ọlọ́run ti ṣetán láti gbèjà wa lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á ṣe sùúrù. Ọlọ́run ti ṣetán láti gbèjà wa. Ó dẹ̀ dá mi lójú pé ìgbèjà yẹn máa délẹ̀ ní lágbára Ọlọ́run. Ẹ ṣeun o, ẹ kú òwúrọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.